Àmì yóò yọ ọ́ kúrò nínú ewu yẹn. Mo lè pe àmì ní àmì láti ọ̀run wá
I can call it an heavenly mark or sign
tí Ọlọ́run máa ń fún àwọn ènìyàn rẹ̀
that God gives to his people.
láti jẹ́ ká mọ̀ pé ọmọ.
Belong to God, they are children of God.
Mo lè pe àmì ojúrere ní àmì má fọwọ́ kàn án.
That mark of favor is a mark, don't touch him,
Àmì má ṣe é níbi.
Don't do him evil or harm.
Ibi tó ti ń gbọ́ yìí,
Where you are,
Olúwa ó transfer àmì yẹn sára rẹ̀.
God will transfer this mark on you.
Sórí àwọn tó bá rí àmì ojú rere gbà,
People that see the mark of favor,
wọn kì í pẹ́ nínú àdúrà kí àdúrà wọn tó gbà.
they don't stay long in prayer because the prayer answered.
Mo lè sọ fún àwọn tó bá rí àmì ojú Ọlọ́run gbà,
People that receive the mark of favor of God,
gbogbo tá a máa ń ṣe ni yóò máa ṣe déédéé.
Whatever they do will be well and okay.
Ó ṣe pé àwọn aláìgbàgbọ́ tàbí kèfèrí gan wọn á máa ṣojú rere sí i.
Unbeliever and Gentile will do him or her good.
Kí ni àmì ojú rere túmọ̀ sí gan?
What the mark of favor means?
Ó túmọ̀ sí kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ènìyàn.
It means God in part of fixing the case of a man.
Kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ yìí lọ́nà tí ò lérò.
When the God fixes your case unexpectedly, Hear this clearly.
Ẹ gbọ́ eléyìí dáadáa o. Àmì ojú rere.
That mark of favor,
Nígbà tí Ọlọ́run bá dá sí nǹkan tí tó sì yanjú ẹ̀.
when the God fixes a difficult and the God settle the case.
Kí ni àmì yìí gan?
What does this mark means?
Tàbí kí n pè pé kí ni ojú rere gan?
Or what did I say the favor means?
Mo lè sọ fún yín pé
I can tell you this.
ó jẹ́ àmì kan
It's a particular mark or sign
tó máa ń mọ̀ mọ̀ tọ́lọ́run bá fi sínú ayé ènìyàn.
that God will give to man,
Yóò fi ara rẹ̀ hàn nínú ayé èèyàn bí Ọlọ́run.
And the God identify himself life of a man as a God.
Ẹ gbọ́ eléyìí.
Hear this.
Àmì ojú rere tó bá ti fi sí ara ènìyàn,
The mark of favor when placed in man.
ó ṣe gbogbo ayé ó mọ̀ pé ọmọ Ọlọ́run ni ọ́.
Entire world will know is a child of God, is a daughter to God, is a son of God.
Gbogbo ojú rere Ọlọ́run yóò máa wá sí ọ̀dọ̀ ènìyàn láìsan ìdíyelé.
All goodness and favor of God will come to that man without pay price, without paying any price for it.
Láìsan ìdíyelé kan. A kàn máa rí nǹkan yẹn gbà lọ́fẹ̀ẹ́
He just receive all these things on effort, free of charge,
láì ṣe wàhálà.
without toil or labor at all.
Ẹ jẹ́ sínú ìwé Òwe orí ìkẹjọ rẹ̀.
Proverb, Proverbs chapter 8,
Jáka verse 35.
Proverbs chapter 8, verse 35.
Nítorí pé ẹni tí ó rí mi, ó rí ìyè, yóò sì rí ojú rere Olúwa.
The mark of favor of God,
Ó sọ pé
for you to know, the particular mark
ó jẹ́ àmì kan tí Ọlọ́run bá fi sínú ayé ènìyàn.
that God placed in man,
Bó bá tiẹ̀ ṣe àṣìṣe gan,
either making either mistake,
ojú rere ó rà á padà.
That favor will redeem and erase the mistake.
Ojú rere ó ra àṣìṣe yẹn padà.
That favor will redeem and erase the mistake.
Ojú rere ó ra àṣìṣe yẹn padà.